Ẹ wo, ẹ̀yin èèyàn mi ńlé, nǹkan ayọ̀ ni o. Ẹni ó bá bá oníre yọ̀, ire tòun náà ó dé. I'm so happy and yeah, Ìtẹ̀lẹ̀ the Icon ni wọ́n ti ra ilé tuntun. Ẹ máa rí àwọn picture yẹn bẹ̀ yẹn àti video, máa play video yẹn. Ẹ máa enjoy it. Like, I'm so happy for real. Like, was it not some, I mean, maybe 3 hours ago, ó ní Kemi T kọ́kọ́ post ẹ̀, kí Ìtẹ̀lẹ̀ gan tó post ẹ̀. And this is what she said on her Instagram page. She said, "Big, big congratulations to my father, IBRO Ayinde. God did that grace. Hard work and consistency will always show. I celebrate you deeply, boss. From the little beginning to this level of greatness, God has been faithful. This beautiful home is, I mean, in Lekki Phase 1 is just a sign of bigger things coming. You deserve it and all and more. More blessings, more expansion, more success always. Congratulations, Baba the main Kọ́lé Oṣó." Before ká tó ka nǹkan míì tí mo rí tán kọ sí bíbá kí Ìtẹ̀lẹ̀ gan tó ṣe wàá sọ̀rọ̀. Ṣé rí, gbogbo àwọn tá bá ti wo Kọ́lé Oṣó, a máa mọ̀ pé, ah, it's a good movie for real, and ó gain traction gan lórí social media to the extent that they even recognized him as the most viewed movie ever. Now nísìn, wọ́n ti bẹ̀rẹ̀ Oṣódìran. Ẹ bá wúrẹ̀ wo fíìmù yẹn, á rí i pé continuation Kọ́lé Oṣó ni, but ó tún wá mú another, ah, ọmọ Ìtẹ̀lẹ̀ the Icon, as in, ọpọlọ ọpọlọ wà lórí bàbá yẹn gan gidi for real. And so ńgbà tí wọ́n bá wá ń jẹ ìgbádùn nǹkan tán ti ṣe nísìn, ah, ẹ já bá wọn yọ̀ ni o. Ẹ wá já gbọ́ nǹkan tí Ìtẹ̀lẹ̀ sọ. Nǹkan tí Ìtẹ̀lẹ̀ sọ nìyí. Wọ́n ní wípé, "Alhamdulillah, new keys, new chapter in Lekki Phase 1, grateful for every step." Àwọn oríṣiríṣi Nollywood blogger, I mean Nollywood actress, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní congratulate wọn. A lot of people were saying a lot of things, like Mobimpe said, "Big congratulations, icon. This is huge. Ó pọ̀, Olúwa ṣeun. So happy and proud of you, papi." Ọmọ, ah, ẹni bá bóníre yọ̀, ìrètí ẹ̀ náà kalẹ̀ ni. Ẹ já tún ka nǹkan míì. Most of the Nollywood actress, actor, àwọn náà congratulate wọn o. In fact, now níbí báyìí, Bimbo, she said, "Huge congratulations, icon, keep winning." Toyin Abraham said, "We go to shoot film for this house. Congratulations, bobo." Of course na, ah, ilé tán bá ní ṣé ò ní fi ṣe movie náà ni wọ́n fi ṣe movie. Bẹ́ẹ̀ ni a lot of people sọ̀rọ̀. Then Kemi T náà tún once sọ̀rọ̀ again. Ó said, "One more, one more, one more. E choke. This man come out small now, make dem know say e choke for here. Abeg, come out now, come out." Like, ah, kán bóníre yọ̀ kiri tí wọn náà lè dé jàre. Ẹ̀rí Ìtẹ̀lẹ̀ the Icon reply pẹ̀lú running king sticker. Níbo lè fẹ́ sá lọ? Another person said, that is Oluwabukola Arugba, said, "Congratulations, dear brother." And he replied. Kiki Bakare said, "Icon, things I love to see." Ah, ọmọ, things I, of course now, I mean, ó yẹ kéèyàn máa bá èèyàn yọ̀ ni, kì í ṣe kéèyàn máa bínú ara yín ni. Ìyẹn ò kò lè jẹ́ kò lè gbéyàn débi kankan. OGB Recent said, "Congratulations, my brother, neighbor." Neighbor, that's true. Lekki náà ni bàbá wà. Ìtẹ̀lẹ̀ said, "My person." Another person, Damilola Oni, said, "Huge congratulations, huge congrats, icon." Now, Jamakalo, Cute Abiola said, "Congratulations. No be your handwork be this sha. Na woman buy am for you. 'Cause I check your YouTube, na just small 150 million views I dey see for there. I don't understand. Na just small 150 million views. Do you know what that will bring?"
In fact, he's joking ṣá. I mean, Cute Abiola is joking. He understands things about money, things about YouTube revenue. So you can't just say 150 million views only. Ọmọ ojú báyẹn lọ. I mean, Nkechi Blessing said, "Big, big congratulations, the iconic one." A lot of people sọ̀rọ̀. Odunlade Adekola náà sọ̀rọ̀. He said, "Congratulations, my brother," and he replied with, "Thanks, father. Appreciate, sir." Authenticity Muyiwa, he said, "Super congratulations, dear brother. More success, more accomplishments. Please reserve a room downstairs. We name it Authentic Room. I am tired of renting." No more. Dára tí wọ́n ti wá fẹ́ ṣe nǹkan ní Lẹ́kì, ibẹ̀ yẹn, room yẹn, reserve it for us. So àwa la ní. Ah. Yemi Elesho said, "Congratulations to you, Bami." Fúnmi Awẹ́lẹ́wà, "Congratulations, sir. More blessings, inshallah." Bukola Adeoyo said, Abi Adeeyo said, "Congratulations, my brother." A lot of people, Jumoke Odetola náà sọ wípé God did huge. A lot of people, yeah. Arole also said, "More blessings, sir." A lot of people wished him well. Gabby also, "More bliss." Seriously, I mean, it's a new thing and it's a good thing to celebrate ẹni tó bá ṣe nǹkan ayọ̀ kí oríire náà lè dé bẹ́ẹ̀ nìyẹn náà. And of course, he deserves it pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe. Kọ́lé Oṣó, ah, ọmọ fíìmù yẹn ó lọ far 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 gan. So I mean, this is the time for him to start eating the beauty of it. Oṣódìrín náà is still trending. No problem, it's well. So guys, please use the comment section to congratulate him. And so guys, real quick, ẹ jọ̀ọ́, èmi like fíìmù Oṣódìran, and actually, èmi, though I love the idea of him changing the title of the movie pé Oṣódìran kìíní kan, but èmi wà of the opinion pé Kọ́lé Oṣó ló yẹ kán continue, because ẹ bá then, well, fíìmù ò tí trend ná, àtọ́ bá ti ń ṣe continuation of that movie, people will start get interested in the movie. So èmi kàn wà of the opinion pé Kọ́lé Oṣó yẹn gangan ló yẹ kán àbí bí a kàn ṣe return of Kọ́lé Oṣó thereabout. Well, I believe that is in his plan too. Anyways, nǹkan tá a wá ṣe òní pé ká congratulate wọn nínú fọ́nrán yìí. Congratulations again, Itele the Icon. More kiss, more blessing. Alright, so guys, see you in the next one.